Ẹ kú ilé. Ẹ káàbọ̀ sórí ètò eré ìdárayá, ìyẹn ní ìkànnì Ayọ̀jẹ́ Media. Àtúntí dé padà ìyẹn lọ́jọ́ ti tòní. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa wípé ẹ ṣeun gángan nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn eléyìí tí wọ́n ń kàn sí mi ìyẹn lápá ọ̀dọ̀ tèmi wípé Joshua ọmọ Agboola, ǹjẹ́ kí ló ń tó ṣẹlẹ̀, kí ló ń tó fà á kí tó fi ṣe bẹ́ẹ̀ tó fi rí bẹ́ẹ̀ tàbí ẹ lórí ètò eré ìdárayá? Ẹ má bínú, òjòjò ló ṣògùn ń tààrà ògùn òlé ìgẹ́ta síbi òyà. Mo tún ti dé padà báyìí lóní kakaraka nìyẹn, ìyẹn bíi ti kankéré. Òyà gbogbo ẹyin tó ń pè mí tẹ́ẹ̀dẹ̀ mẹ́sẹ̀gì mi, wọ́n máa dá yín lóhùn ọgbà bí ètò yìí bá ti bẹ́ẹ̀ tó bá ti ń parí nìyẹn lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀ lóní skẹ́skẹ́rùbù nìyẹn. Mo kí yín o, ẹ káàbọ̀ sórí ètò eré ìdárayá ìyẹn ní ìkànnì Ayọ̀jẹ́ Media, níbi tá a ti máa ń ṣe bẹ́ẹ̀, tá a ti máa ń ṣe pápápá ìyẹn lórí pápá tá ò dẹ̀ ní farapa lóní skẹ́skẹ́rùbù nìyẹn. Mo kí yín gan lẹ́ẹ̀kan sí i. Ó yànnà lórúkọ ẹni tó jẹ́ olóòtú àtolùdásílẹ̀ ìkànnì Ayọ̀jẹ́ Media, amójú ẹ̀rọ Sọlédayọ̀ Falẹ́gàn nìyẹn. Bàbá kẹ́ẹ̀pẹ́ o, God bless you sir. Ẹ ṣeun gangan níbi ojú ọ̀nà kò ní burú, kò ní bàjẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba. Ó yànnà òun, ẹ jẹ́ ń gbé padà ìyẹn sọ́dọ̀ ẹni tó jẹ́ kẹ́ ẹ mọ́ gbọ́ mi nìyẹn, kẹ́ ẹ dẹ̀ tún mọ́ wò mí ìyẹn káàkiri àgbáláyé. Ó yá, Mr. Yẹmí nìyẹn, òní Joshua ọmọ Agboola, òní máa jẹ́ ńlọ́kọ̀ sáàwẹ̀ lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀ lóní skẹ́skẹ́rẹ́bù nìyẹn. Ǹjẹ́ lórúkọ ẹni tó jẹ́ alábòójútó ètò ìyẹn gbogbo àwọn ètò tó ń jáde ní ìkànnì Ayọ̀jẹ́ Media, Omidan Abiodun Janet gógó nìyẹn. Okay na, God bless you. Ǹjẹ́ kí n padà sí ọ̀dọ̀ ẹni tó ṣe bẹ́ẹ̀ tó jẹ́ olúyọkọ tiwa nìyẹn, ìyẹn ní ìkànnì Ayọ̀jẹ́ Media, ìyẹn mọ́níjà tí ò kì í jà. Òyà Mr. Ọdẹ́dọ̀kun Àìsáyà, òyà mo gbé fún yín gọ́gọ́ nìyẹn, ìyẹn bí àwọ̀dù Grammy lóní skẹ́skẹ́rùbù nìyẹn. Okay na, mo tún ti wà pa wàkàndò, ṣùgbọ́n lọ́jọ́ ti tòní èmi nìkan kọ́ òní wọ́n mọ̀ tàbí elégbé ìyẹn lórí pápá níbi tá a ti ń farapa. Òyà àlejò mi yẹn ó tún ti wà ń bẹ̀. Ó yá, Mr Michael, wọ́n ti gbórí wọlé lónìí ìyẹn lápá ọ̀dọ̀ tí wọ́n nìyẹn. Láti ìgbà tí wọ́n ti lọ sí ìlú Tàkúrẹ́, wọ́n ṣẹ̀ gbórí wọlé pin wàá mọ̀ bóyá wọ́n lọ fún sọ́mà ń bẹ̀ ni àbọ̀lùdé náà lọ fún. Ọ̀gbẹ́ni Michael, ẹ bá ń káwọn aráalé kán lè mọ̀ pa àjọ wà nù kùlù ń bí lónìí ni.
Mo kí gbogbo àwọn tó ń gbọ́ wa káàkiri àgbáyé àtàwọn tó ń wò wá. Ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di. Ọlọ́run sì ní paná dátà ayé gbogbo wa o. Àkú ọjọ́ 2, àkú ọjọ́ 3.
Àkú ọjọ́ 2, àkú ọjọ́ 3. Ojú tẹ́ ẹ fi ń wò wá ó fọ́tì, etí yín gan tún ṣe kí ni ó di tì ó yẹ já tẹ̀ wájú. Ǹjẹ́ Joshua ọmọ Agboola òun lórúkọ tèmi ń jẹ́. Òyà Mr Sakamaje, Mr Semori kan sí ọmọ líle fún rẹ̀. Òyà Mr Boko lọ́ba, òyà jẹ́ ń túmọ̀ dálẹ̀ kí n túmọ̀ jalẹ̀ ìyẹn bí àpò ẹ̀wà lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ lóní kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ ńlẹ̀ lọ́jọ́ tòní nìyẹn, torí wípé lónìí gan ó ti ṣe bẹ́ẹ̀, ó ti dúró tán falafala ńlẹ̀ ní ìgboro ayé. Àwọn ìròyìn yẹn kó tó dàkú fi ròyìn òní wọ́n ti máa jù ú lẹ̀ lẹ́yìn náà dẹ̀ máa fi ti kò ńlẹ̀ lápọ̀ ọ̀dọ̀ tí nìyẹn. Kìkì mọ́tàn gangan lópin ọ̀sẹ̀ tó lọ ẹ̀ ohun tí ó ṣe bẹ́ẹ̀ eléyìí tí ò wáyé rí ìyẹn nínú ètò eré ìdárayá, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Gẹ̀ẹ́sì, ó ṣe bẹ́ẹ̀ ó wáyé o. 65 yellow card òun gángan ní 65 yellow card àti red card kan ó ní gbogbo àwọn agbábọ́ọ̀lù lórí pápá ó ní wọ́n collect nìyẹn o. Tẹ́ bá ń gbọ́ you go collect ń ló bá dé lápá ọ̀dọ̀ tiwọn nìyẹn lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Àwọn agbábọ́ọ̀lù tó gbà á wọ́n pọ̀ lọ balabala. Òyà Fares wà nù wọn, Rodriguez, gbogbo wọn gbogbo wọn náà wà ń bẹ̀. Òyà Kovacic gan ògbẹ́yìn, Stones gangan nìyẹn, gbogbo wọn gbogbo wọn, Martinez eléyìí tó fi mọ́ Fernandes ọmọ ikọ̀ tí Man U gangan, gbogbo wọn gbogbo wọn gangan òun ni wọ́n dúró pa tí wọ́n dẹ̀ lórí ọ̀fẹ́ láti tẹ́wọ́ gba ìyẹn nìyẹn, ìyẹn yellow card, àyàfi Stephens nìkan eléyìí tó gba red card ìyẹn jáde kúrò lórí pápá ìyẹn lásìkò nìyẹn.
Okay now, ó yá dọ̀dọ̀ Kylian Mbappe, ìyẹn nínú ikọ̀ ti Real Madrid ni ẹ. Ẹ ti mọ̀ pé ikọ̀ Real Madrid gangan ibẹ̀ ló ti ń ta bí elégbé tó dẹ̀ ti ń gbé bọ́ọ̀dì yẹn, ìyẹn ní ìgboro ayé nìyẹn. Kí ló ń tó wá ṣẹlẹ̀ gangan nìyẹn? Ó yá, Kylian Mbappe ó lóun ti ṣe tó báyìí láti bẹ̀rẹ̀ lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀ lóní skẹ́skẹ́rẹ́bù nìyẹn. Ó lóun wá sí inú ikọ̀ ti Real Madrid nìyẹn láti wá rí gbogbo orú àwọn tó ń ṣẹlẹ̀ nǹkan ló jẹ́ kó ń wá bẹ̀ o. Ó lóun wá sínú ikọ̀ yìí láti wá gbé bọ́ọ̀dì nínú ìdíje ti Champions League gangan nìyẹn. Ó tún wá pè ní Magic Night. Ó lóun ti ṣetán láti wá experience irú Magic Night yẹn, ìyẹn pẹ̀lú ikọ̀ ti Real Madrid gangan nìyẹn lóní skẹ́skẹ́rẹ́bù nìyẹn. Ó yá na ṣé kí mọ́tò yẹn ìwọ́n ní tá a bá gbárí tá a gbàtà àtàn là ń darí ẹ̀ sí. Ẹ jẹ́ ń sáré darí padà ìyẹn wá sílé nìyẹn, ṣùgbọ́n mi ò darí wálé tán. Iye orílẹ̀-èdè ti Áfíríkà, ìyẹn kun Áfíríkà gangan, ibẹ̀ ni mo wà. Ó farajọ Áfíríkà, ó tún súnmọ́ ikọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lóní skẹ́skẹ́rẹ́bù nìyẹn. Ẹ pé ń sáwò kí n tún wá pìyàmọ́ ẹ̀ kalẹ̀ ìyẹn ní ìgboro ayé. Ẹ ti máa múlẹ̀ yẹn, àmúlẹ̀kọ Super Eagles eléyìí tó ń lo dáwùlà, ìyẹn ní kọ Chippa United, ìyẹn lórí South Africa lásìkò yìí nìyẹn. Ọ̀kan pàtàkì nínú àwọn olóyè nínú ikọ̀ ti Chippa United ó ti sọ̀rọ̀ jáde o. Ó ní ìdí pàtàkì táwọn ò fi ta ìyẹn amúlé yẹn nìyẹn o. Ìdí tá a fi ta ni pé ikọ̀ yìí wọ́n ní ìdí amúlé gangan nìyẹn. Ṣé ẹ bá gbàgbé, nǹkan bí oṣù mélòó kan sẹ́yìn, wọ́n ti fi kún ìgbà tí amúlé yìí eléyìí tí ó lònú kọ ti Chippa United nìyẹn. Ó ti tọwọ́ bọ ìwé àdéhùn mi lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀ lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó ti tọwọ́ bọ ìwé àdéhùn mi, ìyẹn ìwé àdéhùn ọlọ́dún 3 ní sàn-án òun ló tún tọwọ́ bọ̀ o. Ó ní wípé amúlé wọn ò ní filẹ̀ bí wọ́n tún ṣe fún ní àdéhùn ọlọ́dún 3 míì, òun gángan ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún sọ di balógun ìyẹn nínú ikọ̀ ìgangan nìyẹn. Ẹ rí wípé lẹ́yìn ìgbà tí ikọ̀ tí Chippa United kó tó di pé wọ́n ṣe yìí gangan nìyẹn, tí kí mọ̀tẹ̀yìn sà, ẹ̀yin náà ti mọ̀ wípé oríṣiríṣi ikọ̀ ìyẹn káàkiri àgbáláyé ó ní wọ́n fẹ́ arákùnrin gangan nìyẹn, tó fi mọ́ orílẹ̀-èdè Asia, tó fi faramọ́ inú ikọ̀ kan ìyẹn lórílẹ̀-èdè England gangan nìyẹn, àti nínú ìdíje ti líìgì French, ìyẹn líìgì tilẹ̀ ilẹ̀ Faransé nìyẹn, ìyẹn French League One àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ gangan lọ nìyẹn. Ìyẹn lápá bí nìyẹn, ó lágbára gangan nìyẹn. Ó yá, ikọ̀ Chippa United wọ́n ní bó ń bẹ̀, kò síbi tó ń lọ ìyẹn lásìkò nìyẹn. Ó yá, ọdínú kan ti mo tún ti ṣe látàtìpó. Ó yá, Joshua Magbola, ó yá, já wọn bẹ́tà náà, ó dẹ̀ fà wọ́n débẹ̀ ìyẹn ní ìgboro ayé nìyẹn. Ó yá, tún wá dínú kan ti ikọ̀ Tottenham Hotspur nìyẹn lọ́dọ̀ akọ́nimọ̀ọ́gbà wọn, ìyẹn Ange Postecoglou gangan nìyẹn. Ó ti sọ̀rọ̀ jáde o. Ó ní ṣé kí mọ́tẹ̀yìn, ó ní nínú díje tó nínú kàríà tó ń gangan nìyẹn, ẹnu mi àgò, ó lóun máa ń gbìyànjú láti gba anything bó bá ti wù àbí kó ń gbà mí ẹ̀yẹ ìyẹn fún ikọ̀ kíkọ̀ eléyìí tó ń bá kó sòdí ìyẹn gángan nìyẹn. Ń gbòó bá di sáà kejì ni, ó ní sáà àkọ́kọ́ eléyìí ò kì í sábà ṣe bẹ́ẹ̀, kò ń sábà lọ bó ṣe yẹ kó lọ, ó lọ fà falafala. Ó yẹ ẹ̀yin olólùfẹ́ ikọ̀ ti Tottenham ìyẹn lápá ọ̀dọ̀ tí sí ọ̀rọ̀ rèé látẹnu ẹni tó já kọ́ni mọ̀ gbà yín, báwo ló ṣe rí lọ́dọ̀ tí ìyẹn lójú tí nìyẹn. Ẹ ti mọ̀ wípé ikọ̀ ti Arsenal wọ́n gbé ewúro ewúro ìyá gidi gangan nìyẹn o. Òní wọ́n gbó sójú ikọ̀ Tottenham Hotspur nìyẹn, wọ́n fẹ̀yìn wọn bẹ́lẹ̀, wọ́n kì wọ́n mọ́lẹ̀ lóní falafala, wọ́n ṣe wọ́n sì bá lásìbòlò ìyẹn ní ìgboro ayé lóní mọ̀zẹ̀mọ̀zẹ̀ lóní skẹ́skẹ́rẹ́bù. Òun ló wá fa tí ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbà yìí tó fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ jáde ìyẹn ní ìgboro ayé lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yẹ jẹ́ máa ṣe bẹ́ẹ̀ kí n máa tún padà sí ọ̀dọ́ tí ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbà ìyẹn fún ikọ̀ Super Eagles ìyẹn ní ìgbà àkọ́rí nìyẹn, ìyẹn Jose Peseiro, ó ti sọ̀rọ̀ jáde o. Kí ló ń tó sọ gọ́gọ́ nìyẹn? Oníṣẹ́ kí mọ̀tẹ̀yìn wà láìtàláì, ó lágbára gangan nìyẹn o. Ọlọ́run ọba mi ń gbọ́ iṣẹ́ ikọ̀ Super Eagles eléyìí tí mo gbà, ó ní wàhálà ti pọ̀ jù.
Wàhálà falafala ó ti pọ̀ jù gangan nìyẹn. Ó ní ìdí nìyẹn o tó ń fi ṣe bẹ́ẹ̀, tó ń fi yá fẹ̀yìn bẹ́ẹ̀ lùgbẹ́, tó ń fi kúrò gangan nìyẹn. Ó ní òrìṣà bó lè gbèmí, ó yá fi mí lẹ̀ bí mo ṣe wà, ó yẹ jẹ́ mọ́ bá tèmi lọ́jọ́ ọyìn mi nù. Èdè Oǹdó ló fi Sango tó stage kan, ó yá bá tiẹ̀ lọ ìyẹn ni. Ó ní ìdí àbá nìyẹn. Òun tó sọ̀rọ̀ jáde ìyẹn lásìkò yìí ló ní mọ̀sẹ̀mọ̀sẹ̀, ló ní skẹ́skẹ́rìbó nìyẹn. Ẹ jẹ́ ń padà sí ọ̀dọ̀ ọ̀gbẹ́ni Michael Adédàmọ́lá, kájọ sáré pẹ̀kẹ́ lù ú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá ikọ̀ ti Tottenham Hotspur. Ẹ bẹ́yìn náà bá wò ó kí akọ ṣé èèwọ̀ ni kakọ́nimọ̀ọ́gbá kó gba ife ẹ̀yẹ fún ikọ̀ rẹ̀ ní sáà àkọ́kọ́?
Ẹ máa rí wípé lákọ̀ọ́kọ́, kì í ṣe gbogbo akọ́nimọ̀ọ́gbá ni ó máa ń ríṣẹ́ ṣe ní sáà àkọ́kọ́. Ẹlòmíì máa ń fi sáà àkọ́kọ́ tó bá dénú kọ̀ láti fi wo nǹkan tó wà ńlẹ̀, láti fi test run tactics àtàwọn technique tó ní tó gbé wá sínú ikọ̀ yẹn. Pé okay o, Bí ó ṣe ṣe é ṣe.
Àti bí ó ṣe ṣe é ṣe. Bóyá àwọn agbábọ́ọ̀lù ọ̀hún, bóyá wọ́n lè
Bọ́yán lè deliver nǹkan tó ń fẹ́. So ó kọ́kọ́ ń fi sáà àkọ́kọ́ yẹ̀ wò pé ok, formation tèmi máa gbé wá o, báwo ló ṣe máa mọ́ wọn lára sí. Nǹkan tèmi rí nínú ọ̀rọ̀ ẹ̀ nìyẹn. Tá bá dẹ̀ wo career ẹ̀ náà, sáà ẹlẹ́ẹ̀kejì ẹ̀ ló máa ń gbìyànjú. Sáà àkọ́kọ́ ó fi máa ń test run ni, á fi wo àwọn agbábọ́ọ̀lù tó ní pé báwo náà ṣe mọ ọwọ́ ara wọn sí, báwo náà ṣe lè ṣiṣẹ́ tó fẹ́ sí. So ìgbà tó bá máa fi di sáà kejì, yóò ti mọ́ wọn lára. Òun ló fi máa ń rí iṣẹ́ ṣe ní sáà ẹlẹ́ẹ̀kejì dáadáa. So akọ́nimọ̀ọ́gbá tó máa ń rí iṣẹ́ ṣe, tó máa ń rí àmì ẹ̀yẹ gbà ní sáà àkọ́kọ́ nínú ikọ̀, wọ́n yàtọ̀. Orí ọ̀fẹ́ yẹn wà fún wa jura wa lọ. A lè fi Zidane, a lè fi wé Mourinho, a lè fi Mikel Arteta, a lè fi wé Jurgen Klopp. Wọ́n yàtọ̀ síra wọn. Ẹ máa rí pé tactics wọn máa yàtọ̀, formation tó ń lò máa yàtọ̀. Wọ́n lè jọ lo the same formation, but bọ́n ṣe jọ máa lò ó máa yàtọ̀. So àwọn agbábọ́ọ̀lù tí wọ́n tún ní láti fi ṣiṣẹ́, ó máa yàtọ̀ síra wọn. So ó wà lórí bí ikọ̀ bá ṣe rí alákọ̀ọ́kọ́, agbábọ́ọ̀lù tí wọ́n ní.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì, báwo nìfẹ́ ṣe wà sí nínú ikọ̀ yẹn, n tó máa ń tètè mú kí olùkọ́ni kó rí àṣeyọrí ṣe nínú ikọ̀ tó bá wà nìyẹn.
Ọ̀dà, ẹ jẹ́ á tẹ̀síwájú láti bẹ̀rẹ̀. Ó dá ìyẹn bẹ́ẹ̀ wò gédéǹgbé, ìròyìn ṣe bẹ́ẹ̀ ó pọ̀ ńlẹ̀ falafala. Ẹ jẹ́ ń sáré ṣe bẹ́ẹ̀ kí n gbé ń lọ sójú ọjà. Àwọn ìdúnàdúrà àti àwọn rírà títà kátàkárà gangan nìyẹn ní kí n mọ̀ sẹ́yìn àwọn eléyìí tó mọ̀ wáyé ìyẹn tó bá di January transfer gangan nìyẹn, eléyìí tí wọ́n ti ń pe yamẹ̀ kalẹ̀ láti lè jẹ́ kí ẹ̀kọ́ lè sojú mímu ìyẹn fún àwọn ikọ̀ kọ̀ọ̀kan nìyẹn. Òye òdì ní kan tí Milan, àwọn ti ń gbìyànjú láti máa ṣe bẹ́ẹ̀, láti máa náwó ìfẹ́ ìyẹn sí adé àárín gbogbo mu ìyẹn ikọ̀ ti Chelsea nìyẹn, ìyẹn Carney Chukwuemeka nìyẹn tó bá di January gangan nìyẹn ìyẹn lásìkò yìí. Òyà ikọ̀ ti Bayern Munich nìyẹn, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe bẹ́ẹ̀ báyìí, wọ́n ti gbìyànjú ajé láti tẹ̀ ẹ́ wájú, láti gbé bọ́dì. Wọ́n ti gbìyànjú ajé láti lè ṣe bẹ́ẹ̀, láti ṣe bẹ́ẹ̀, láti kọtí kún ìyẹn sí ìròyìn tó ní ṣe pẹ̀lú Jamal Musiala ìyẹn lásìkò yìí nìyẹn lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀, lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ó yẹ jẹ́ túmọ̀ ṣe bẹ́ẹ̀ kí n kúrò lápá abẹ yẹn. Àwọn ìròyìn ṣe bẹ́ẹ̀ ó dúró tó lápá abẹ nìyẹn. Ó yẹ jẹ́ mọ̀ ṣàlàyé ẹ̀ nínú díje ti Premier League gangan nìyẹn, bí wọ́n ṣe gbá bọ́ọ̀lù wọnú àwọn sí, òyà ta ló wà lókè téńté tábìlì àti bí wọ́n ṣe ìrànlọ́wọ́ sí ń assistance gangan nìyẹn. Ṣé kí mọ̀tàn gangan ó lọ fà falafala lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀, lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Òkè náà sẹ́yìn náà ti mọ̀ ọmọ orílẹ̀-èdè wòsàn ẹ̀ ìyẹn Erling Haaland nínú ikọ̀ tí Manchester City, òun ló ṣe bẹ́ẹ̀ ló wà lókè téńté tábìlì. Àmì ayò 9 òun ló ti gbá wọlé ní sàn-sàn. Òyà Mohamed Salah, àmì Ayò 3 nìyẹn, ọmọ orílẹ̀-èdè Egypt. Ó yá, Bryan Mbeumo, àmì ayò 3 náà ni. Ó yá, John Duran, 3 ló gbá wọlé. Ó yá, Luis Diaz, àmì ayò 3 náà ni. Ó yá, Noni Madueke, òun náà ti gba 3 wọlé. Ó yá, Yoane Wissa, àmì ayò 3 ni. Ó yá, àwọn tó ṣe ìrànlọ́wọ́ jù, Cole Palmer, òun ló wà lókè téńté, ìrànlọ́wọ́ 4 ló ti ṣe. Ó yá, Bukayo Saka, ó yá, Bukayo, àmì ayò 4 òun náà ló ti ṣe ìrànlọ́wọ́ fún, ìrànlọ́wọ́ 4 lòun náà ṣe, ìyẹn four assist nìyẹn. Ó yá, Mohamed Salah, orúkọ ẹ̀ tó jẹyọ padà. Ó mì pé ó túmọ̀ sí pé Mohamed Salah nìkan ṣoṣo ó ti gbá àmì ayò 3 wọlé, ó dẹ̀ ṣèrànlọ́wọ́ 3. Ó yá, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yẹn, ìyẹn Wilfred Ndidi, òun náà ti ní ìrànlọ́wọ́, ó ti ní ìrànlọ́wọ́ 3 ńlẹ́ lásìkò yìí nìyẹn. Mo fẹ́ ká máa ṣe bẹ́ẹ̀, ká máa pàbí ẹ̀, ká dẹ̀ tún máa yàbí dùn ẹ̀ torí ìjọba àkókò. Ó dáa náà, Ọ̀gbẹ́ni Michael Adédàmọ́lá, mo fẹ́ ká jọ sáré fojú inú wò ó. Tá bá ní ká wò ó, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn atamátàsé ìyẹn nínú ìdíje tilẹ̀ Gẹ̀ẹ́sì báyìí lásìkò tá a wà yìí, ǹjẹ́ a rí ẹni tá a lè gbé sí ẹ, tá a lè pè ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Erling Haaland, eléyìí tó lóyìnbó ń pè ní comparison? Ìdíje 4, Ìdíje 4, àmì ayò 9.
Lọ́wọ́ tá a wà kò sí. àmì ayò 9. Ah, ó ní agbára, kò kí ń ṣe iṣẹ́ kékeré. A máa rí i pé atamátàsé tó gáyàtà ni, tí ò ṣe fojú di. Tí defender bá ti gọrẹ, ká tó ṣẹ́jú pẹ́ báyìí, Ó ti wọnú àwọn ló bá gbà síbẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ.
ó ti wọnú àwọn ẹ̀.
Lọ́wọ́ tá a wà ẹ̀, kò sí atamátàsé ní ìdíje English Premier League tá a lè fi wé Erling Haaland. Kò tíì sí lọ́wọ́ yìí o, kò tíì sí. Ó fast, kẹ́ ẹ tó ṣẹ́jú pẹ́, ó ti kọjá lẹ́gbẹ̀ẹ́ defender, ó ti lọ. Ó mẹsẹ̀ lò, ó mórí lò, complete striker ni. Ó dẹ̀ ń ṣiṣẹ́, ó ń deliver, ó dẹ̀ ní àwọn midfielder tí wọ́n ready láti fún níṣẹ́ ṣe. Kì í ṣe pé àwọn midfielder tí àwọn náà fẹ́ sọ pé dandan mo gbọ́dọ̀ gbá bọ́ọ̀lù wọlé, irọ́. Wọ́n mọ àsìkò tó yẹ kán fún ní pass, wọ́n mọ ibi tí bọ́ọ̀ bá wà, wọ́n mọ ibi Haaland wà, torí teamwork wọ́n pé. Tí atamátàṣe bá máa ṣe dáadáa, ó wà lọ́wọ́ àwọn midfielder ikọ̀ yẹn. Tí wọ́n bá ti lè feed ẹ̀ ní bọ́ọ̀ dáadáa, ó máa ṣe dáadáa, tó dẹ̀ ń ra àǹfààní tí ò sí lò. A máa rí pé gbogbo àǹfààní tó rí, majority ẹ̀ ló lò, kò ṣe àǹfààní lò. Kì í ṣe atamátàsé tẹ́ máa fún ní páàsì mẹ́rin tí ó fagídí convert ẹyọ kan sí goal. Tí Haaland bá rí clean pass mẹ́rin, mẹ́ta máa wọlé, bóyá ẹyọ kan yòókù, bóyá amúlé gbìyànjú láti save ẹ̀ ni. So ó jẹ́ atamátàsé tó gáyàtà lásìkò yìí, tí ò sí atamátàsé ní English Premier League tá a lè fi wé.
Ẹ lásìkò yìí nìyẹn. Tá a bá ní ká wò ó, nínú àwọn atamátàsé tí wọ́n ti wà nínú ikọ̀ Man City, àbí ká sọ pé nínú ìdíje tilẹ̀ Gẹ̀ẹ́sì tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ǹjẹ́ a rí àwọn a rí ẹni tí ó jẹ́ pé a lè sọ pé orí legacy ẹ̀ ló dúró sí, tàbí ká sọ wípé ǹjẹ́ Erling Haaland tá à ń wò yìí gan, ǹjẹ́ a lè sọ pé bóyá òun gan ó súnmọ́ àwọn tó ti wà lọ látẹ̀yìnwá, àbí lọ́jọ́ iwájú ṣàtúnlè padà irú Haaland?
Nǹkan tèmi kàn rí níbẹ̀ ni wípé òǹkálùkù pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀ ni. Tá bá ní wípé ó dúró lórí legacy ẹnìkan, irọ́. Téèyàn bá máa follow legacy ẹnìkan, a jẹ́ pé ó mú ẹni yẹn as Role model ni.
role model.
Ìgbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún, kò dárúkọ role model kankan tó ní nínú English Premier League lára àwọn atamátàsé tó ti gbá bọ́ọ̀lù sẹ́yìn. So ó túmọ̀ sí wípé ó ń ṣiṣẹ́ tiẹ̀ fúnra ẹ̀ ni.
Fúnra lára rẹ̀.
Fúnra lára ẹ̀ ló ń ṣiṣẹ́ tiẹ̀. Kò dàbí àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ní role model. Ó dáa kéèyàn ò ní role model nínú career tó bá yàn láàyò, ṣùgbọ́n ó dẹ̀ tún dáa kéèyàn náà ní ability ti tiẹ̀ láti lè ṣe iṣẹ́ yẹn fúnra ẹ̀. Nǹkan tí Haaland ń ṣe nìyẹn. Ó ti pẹ́ tí irú ẹ̀ ti ṣẹlẹ̀. Ìdíje mẹ́rin àkọ́kọ́ ní EPL, kágbábọ́ọ̀lù kan ti gbá àmì ayò 9 wọlé. Ó ti pẹ́, ó ti pẹ́ tí irú ẹ̀ ti ṣẹlẹ̀ dáadáa.
Ní agbábọ́ọ̀lù kan.
Kágbábọ́ọ̀lù kan gbá bọ́ọ̀lù 9 wọlé.
Ọ̀dà náà Mo fẹ́ ká sáré kúrò lórí ọ̀rọ̀ ti Erling Haaland, àti mọ̀ wípé Erling Haaland òun lọmọ tá ń sọ lọ́wọ́lọ́wọ́.
Ọmọ tó ń sọ ni o.
Ẹ̀ẹ́gan ní ẹ̀ òun lọmọ tá ń sọ lọ́wọ́lọ́wọ́.
Ọmọ tó ń sọ ni.
Ikọ̀, mo fẹ́ ká bójú wo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ikọ̀ ti Everton. Ìdíje mẹ́rin, wọ́n dẹ̀ fìdí rẹmi nínú ìdíje mẹ́rin.
Ikọ̀ Everton ò ṣe dáadáa lásìkò yìí, wọn ò ṣe dáadáa.
Fún ìgbà àkọ́kọ́.
Fún ìgbà àkọ́kọ́
nínú ìtàn ikọ̀ ti ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Everton, wọ́n ti fìdí rẹmi nínú ìdíje mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nísànsán.
Wọn ò ṣe dáadáa rárá, wọn ò ṣe dáadáa. Kì í ṣe nǹkan tí a rò nípa ikọ̀ Everton nìyẹn ò ní a bá nǹkan tó ń ṣe wọ́n yìí, bí àwọn ikọ̀ bíi Southampton lèèyàn lè máa rò sí.
Ikọ̀ Newcastle gan báyìí gan.
Newcastle gan, first four ló wà lórí table.
Lórí tábìlì.
Níbi téèyàn ò ti expect, àwọn ikọ̀ téèyàn ò expect. Mo ṣe sọ wípé ní orílẹ̀-èdè England kò sí kọ̀ tó kéré.
Ipò kẹta òní ikọ̀ ti Ibẹ̀ ni wọ́n bára wọn.
Ipò kẹta ní Newcastle wà báyìí. Pẹ̀lú àmì ayò 10.
Ẹ̀sìn wọn bára wọn bẹ̀ ni àbí ẹnu mi àgò?
Wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni.
Wọ́n ṣiṣẹ́ débẹ̀. Irọ́ ńgbà mo sọ pé wọ́n bára wọn bẹ̀ ni.
Wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. A máa rí pé àti sáà tó kọjá ni wọ́n ti ń gbìyànjú. Ìgbà tí Newcastle ti padà sí EPL náà ti dúró, wọ́n ti ń tún ikọ̀ yẹn sọ bí ẹni sọgbá.
Bí ẹni sọgbá.
Ẹ máa rí pé àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ní nísìn, àwọn agbábọ́ọ̀lù tó ṣe tán àti ṣiṣẹ́ ni, kì í ṣe àwọn tó kàn wá gbowó oṣù. Wọ́n ń ṣiṣẹ́ wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ. So kò sí ikọ̀ tó bá ṣe tán láti ṣiṣẹ́, ó máa bá rẹ̀ níbi tó dáa. Ìgbà tí Leicester City wá bí eré Bí eré bí eré bí eré.
Láti relegation. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa kúkúrú, wọ́n pa gígùn.
Ó gba EPL tí ò sẹ́ni tó lérò ẹ̀ pé Leicester City á gba EPL. Wọ́n dẹ̀ tún gbà tán, wọ́n padà sí ààyè wọn.
Ibi tó ti padà wá.
So tí ikọ̀ bá ṣe tán láti ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́. Ó wà lọ́wọ́ àwọn agbábọ́ọ̀lù, ó dẹ̀ wà lọ́wọ́ coaching crew àtàwọn tó ní Ikọ̀ yẹn.
àti àwọn tí wọ́n ní ikọ̀. Ọ̀dà ẹ báyìí, ẹ jẹ́ á sáré bojú wò ó torí mo fẹ́ kí ìròyìn sì pọ̀, tá a sì gbọ́dọ̀ bu ẹnu lù àwọn ìdíje tó wáyé ní òpin ọ̀sẹ̀ àti ìdébẹ̀, a sì gbọ́dọ̀ bu ẹnu lù. Ní báyìí, ikọ̀ Man City ló wà lókè téńté tábìlì pẹ̀lú àmì 12, ìdíje mẹ́rin, wọ́n dẹ̀ jáwé olúborí. Ikọ̀ ti Arsenal òun ló tẹ̀lé wọn, Newcastle ipò kẹta, àmì mẹ́wàá mẹ́wàá ní ikọ̀ ti Arsenal àti ikọ̀ ti Newcastle jọ ní. Ikọ̀ Liverpool àmì 9, ipò kẹrin. Aston Villa ipò karùn-ún pẹ̀lú àmì ayò 9 náà bákan náà. Ikọ̀ ti Brighton àmì 8 làwọn ní, wọ́n wà ní ipò keje. Ikọ̀ ti Chelsea ipò kẹjọ pẹ̀lú àmì ayò 7. Ikọ̀ Brentford ipò kẹsàn-án pẹ̀lú àmì ayò 6. Manchester United tẹ̀lé wọn ní ipò kẹwàá, àmì 6 náà ní. Bournemouth ipò 11, àwọn lámì ayò 5 pẹ̀lú ikọ̀ ti Fulham. Ikọ̀ Tottenham Hotspur ipò 13 ni wọ́n bára wọn pẹ̀lú àmì ayò 4, bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ̀yẹn lásìkò yìí. Bọ̀ tá a bá ní ká wò ó, ṣé kò tí ì yá jù láti sọ pé bóyá ikọ̀ báyìí ń ló ṣeé ṣe kó gba ìdíje ti ilẹ̀ Gẹ̀ẹ́sì?
Kò tí ì yá jù o, kò tí ì yá jù, ó dẹ̀ sì tún ti yá jù. Ìdíje mẹ́rin náà ṣẹ̀ gbà.
Nínú ìdíje
38.
38.
38 matches.
38 matches.
Wọ́n ṣẹ̀ gbà mẹ́rin, ó kù 34. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Man City tí gbogbo wa ń gbé gẹ̀gẹ̀gẹ̀, injury lè setting kó tó di January transfer. Wọ́n lè ní injury láàrin ìsìn sí January, wọ́n lè ní injury kan dẹ̀ bọ̀rẹ́lẹ̀ kí ó dẹ̀ má bàa mọ́ tí sáà ó fi tán.
Ọ̀dà.
So kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ nínú ìdíje eré ìdárayá.
Tá a bá wá ní ká wò ó, Ọ̀gbẹ́ni Michael Adédàmọ́lá, ká wá ní ká wò ó pé kò wulẹ̀ sí nǹkan tó jọ mọ́ injury, Ọlọ́run wá bá ikọ̀ ti Man City ṣe, kò sí injury. Tá a bá ní ká wò ó nínú ìdíje ilẹ̀ Gẹ̀ẹ́sì, ikọ̀ wo lẹ́yìn gan rò pé ó lè ṣe adínàgbò òkú fún ikọ̀ ti Man City láti má lè gbé ife ẹ̀yẹ ìdíje tilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà táwa yìí?
Ikọ̀ méjì ni mò ń fojú wò láti disturb Man City. Alákọ̀ọ́kọ́ ni ikọ̀ ti Arsenal. A máa rí i pé bí sáà yẹn ṣe ń léra wọn ni Arsenal ń gbìyànjú sí kí 2 seasons ago.
N ló fà á tí wọ́n fi ń pè wọ́n ní orí ògbà DFC. Ẹ̀yin ọmọ Arsenal, ẹ má bínú, mi ò mí ní ẹ o.
Sáà 2 sẹ́yìn, àmì tí Arsenal parí sí kọ́ ni wọ́n parí sí ní sáà tó kọjá. So ó túmọ̀ sí wípé wọ́n improve. Mikel Arteta dẹ̀ ready láti ṣiṣẹ́, àwọn agbábọ́ọ̀lù ẹ̀ náà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ láti ṣiṣẹ́. Ikọ̀ àkọ́kọ́ tí mo rí tó lè disturb Man City nìyẹn. Ikọ̀ ẹlẹ́ẹ̀kejì, gbogbo wa lè má fojú wò ó, ní ikọ̀ Newcastle United. Newcastle náà lè disturb Man City. Tó bá dìgbà tí Man City Newcastle bá gbá bọ́ọ̀lù, ẹ máa rí nǹkan tí mò ń sọ. Àwọn agbábọ́ọ̀lù Newcastle lọ́wọ́ tá wà yìí, pattern of play wọn, mass attack, mass defence ni. Kì.
Kì í ṣe wípé ìwọ ló wà ń bí, ìwọ ló gbọ́dọ̀ dúró ń bẹ̀. Irọ́, ibi tí bọ́ọ̀ bá wà, gbogbo wọn jọ ń lọ ni. Ẹ lè gbá counter attack kẹ́ fi na Newcastle láàkó yìí, torí mọ́ ṣe jọ ń lọ wájú padà sẹ́yìn.
ni wọ́n ṣe ń rẹ̀yìn Olóyìnbó ń pè ní mass attack,
mass defence. So pattern of play wọn yẹn, ó wà unique.
Ó yàtọ̀.
Ó yàtọ̀ lásìkò yìí. So àwọn ni mo tún rí gẹ́gẹ́ bí ikọ̀ tó tún lè dá Man City dúró, ikọ̀ Arsenal àti Newcastle.
Ikọ̀ Arsenal àti Newcastle.
Bẹ́ẹ̀ni.
Nínú list tọ̀dọ̀ tí Ikọ̀ ti Chelsea, Man U àti Liverpool, wọn ò sí bẹ́ẹ̀.
Lọ́dọ̀ tèmi o.
Ọpọlọ ń tá a bá débi rè káfò.
Káfò, sí
ẹ̀já tẹ̀ wájú láti lọ. Ó yànnà o, àwọn ìdíje tó wáyé ìyẹn lópin ọ̀sẹ̀ ló ní skẹ́skẹ́rẹ́bọ. Ó yá, bí sùn ṣe ṣe bẹ́ẹ̀, bí sùn ṣe kú, bọ́ọ̀bẹ́ dẹ̀ ṣe bá ó yẹ jẹ́ mọ́ ṣàlàyé ẹ̀ nínú ìdíje Nàìjíríà Professional Football League. Níbẹ̀ ni n ó ti bẹ̀rẹ̀. Ó yá, Rivers United FC, wọ́n náà ikọ̀ tí Heartland of Owerri, àmì ayò 3-1 òun ló mọ̀ bá dé. Ó yá, Remo Stars, wọ́n kíkọ́ tí Sunshine Stars, wọ́n kì wọ́n mọ́lẹ̀, ìyẹn gángan nìyẹn o, àmì ayò 1-0 òun ló bá dé látọ̀dọ̀ tí wọ́n. Ó yá, ọdún díje ti EPL gangan nìyẹn. Ó yá, English Premier League, ìyẹn lórílẹ̀‐èdè ti England, ìyẹn lásìkò yìí nìyẹn, ó lágbára falafala. Ó yá, Southampton, wọ́n jẹ́ rọ̀gùnrọ̀gùn ya ìyẹn níwájú àwọn èèyàn wọn látọwọ́ ikọ̀ Manchester United, ìyẹn lásìkò yìí nìyẹn. Ó yá, ikọ̀ ti Ipswich àti ikọ̀ ti Brighton yẹn, wọ́n jọ di kúùkù ni o, kò sí àgbàǹgbọ̀ gẹ́rẹ́, òdòdó ni wọ́n jọ gbá. Ó yá náà, ikọ̀ ti Crystal Palace bákan náà àti ikọ̀ ti Leicester City, ó yá, 2-2 gangan òun ni wọ́n gbá wọlé ara wọn. Ó yá, bákan náà lọ́mọ sórí nígbà tí ikọ̀ Fulham àti West Ham United tí wọ́n jọ gbé pẹ́rẹ́gì ìjà kaná tí wọ́n ń pera wọn lórúkọ. Ó yá, àmì ayò kọ̀ọ̀kan òun ni wọ́n gbá wọlé ara wọn. Ó yá, Liverpool, wọ́n mọ̀ dárìn o. Liverpool gangan nìyẹn, wọ́n wọ́ọ̀kì lóun lọ́jọ́ yẹn nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ gbanúgbó Nottingham Forest kọjá, ibẹ̀ gangan ni wọ́n hide wọn sí o. Ọlọ́run ọba mi ń gbọ́, wọ́n wà stock síbẹ̀ ní ìyẹn Hudson ọ̀dọ́ ẹ̀, òun ló gbá bọ́ọ̀lù yẹn wọnú àwọn ikọ̀ tí Liverpool nìyẹn gángan báyìí tí díje ṣe bẹ́ẹ̀ tó fẹ́ parí. Ó lágbára lọ́jọ́ yẹn sá. Ó yẹ ikọ̀ Liverpool, wọ́n jẹ̀yà láǹfìdí ìyẹn níwájú àwọn èèyàn wọn nìyẹn, àmì ayò 1-0 òun ló bá dènà orí ọkọ̀ Man City náà. Ó yá, Brentford, wọn ò sọ pé àwọn ò sọ ikọ̀ tí Man City ìyẹn di. Ó yá, Area Boys lọ́jọ́ yẹn kan sọ wọ́n dọmọ gáràjì, Ọlọ́run ló yọ wọn. Ikọ̀ Man City, wọ́n padà jáwé olúborí. Òkè náà, wọ́n fàgbà hàn wọ́n ìyẹn lásìkò nìyẹn, àmì ayò 2-1 òun ló bá dé. Aston Villa ní Everton, àmì ayò 3-2. Ó yá, Bournemouth àti ikọ̀ ti Chelsea, ikọ̀ ti Chelsea wọ́n jáwé olúborí pẹ̀lú àmì ayò 1 ìyẹn sódò nìyẹn lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀ lóní skẹ́skẹ́rìbó. Ó yá, ń gbòdìdè ti La Liga ìyẹn lórílẹ̀‐èdè Spain, ikọ̀ Mallorca wọ́n jẹ̀yà níwájú àwọn èèyàn wọn. Ó yá, Villarreal náà wọn pẹ̀lú àmì ayò 2 ìyẹn sẹ́yọkan nìyẹn. Ó yá, Espanyol, wọ́n náà Deportivo Alaves, 3-2 ló bá dé. Ó yá, Sevilla, wọ́n náà Getafe, àmì ayò 1-0 ni o. Ó yá, Real Sociedad, wọ́n kọ̀lẹ́ẹ̀tì níwájú àwọn èèyàn wọn nìyẹn. Ó yá, ikọ̀ Real Madrid náà wọ́n àmì ayò 2-0 lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀ lóní skẹ́skẹ́rìbó. Ó dínú jẹ́ ti German Bundesliga eléyìí tó wáyé ọjọ́ Sátidé gangan nìyẹn. Ó yá, Borussia Mönchengladbach àti kọtí VfB Stuttgart, VfB Stuttgart wọ́n jáwé olúborí, àmì ayò 3-1. Ó yá, Freiburg àti ikọ̀ ti Freiburg àti ikọ̀ ti Bochum, Freiburg náà wọ́n àmì ayò 2-1. Ó yá, Hoffenheim, wọ́n jẹ́ àlọ́wọ́ Bayer Leverkusen, Bayer Leverkusen jáwé olúborí, àmì ayò 4 ìyẹn sẹ́yọkan nìyẹn. Ó yá, RB Leipzig àti Union Berlin, òdo òdo náà jọgbá. Wolfsburg ṣe bẹ́ẹ̀, wọ́n gbé wájú àwọn èèyàn wọn, wọ́n dẹ̀ fọrùn rọ̀, wọ́n mu sìgá ńlẹ̀ epo. Eintracht Frankfurt ìyẹn jáwé olúborí, àmì ayò 2 ìyẹn sẹ́yọkan ló bá dé. Ó yá náà, Austin kẹ́ àwọn ṣe bẹ́ẹ̀, wọ́n jẹ́ rọ̀gùnrọ̀gùn ya ìyẹn lọ́wọ́ ikọ̀ ti Bayern Munich, àmì ayò 6 ìyẹn sẹ́yọkan ló bá dé. Ó di ní Serie A lórílẹ̀‐èdè Italo. Ó yá, Como àti ikọ̀ ti Bologna, 2-2 náà jọgba, ìyẹn wọlé ara wọn nìyẹn. Ó yá, Empoli àti Juventus, òdòdó ló bá dé o. Ó yá, AC Milan náà Venezia, àmì ayò 4-0 òun ló padà bá dé. Ó dórílẹ̀‐èdè France nínú ìdíje ti Ligue 1, ikọ̀ ti Marseille wọn náà ikọ̀ Nice gangan nìyẹn, àmì ayò 2-0. Ó yá, Austria àti ikọ̀ ti Monaco, Monaco jáwé olúborí, àmì ayò 3-0. Ó yá, Paris Saint-Germain, ìyẹn ikọ̀ PSG, wọn náà ikọ̀ ti Brest gangan nìyẹn, àmì ayò 3 ìyẹn sẹ́yọ kan nìyẹn òun ló padà bá dé lọ́dọ̀ tiwọn nìyẹn. Ń gbòdì lánàá nínú díje ti Nigeria Professional Football League, ìyẹn lánàá ọjọ́ ìsinmi. Ó yá, Akwa United àti Abia Warriors, àmì ayò kọ̀ọ̀kan náà jọ gbá. Ó yá, Bayelsa United àti Kano Pillars, ẹyọ kọ̀ọ̀kan náà ló bá dé. Ṣèkí mọ́tẹ̀yìn sà, Katsina United wọn náà kọ́ ti Bendel Insurance, àmì ayò 2 ẹsẹ̀ yọkan ni o. Niger Tornadoes àti Nasarawa United wà láìtàlà, ó lágbára falafala, òdòdó ló padà bá dé. Ó yá, Shooting Stars àti Plateau United, ẹlẹ́yọ kọ̀ọ̀kan náà jọ ṣe, wọ́n ṣe kíní yẹn fúnra wọn. Ó yá, ikọ̀ Tottenham wọ́n gbà á sára ìyẹn níwájú àwọn èèyàn wọn lọ́wọ́ ikọ̀ ti Arsenal, àmì ayò 1-0 ló bá dé. Ikọ̀ ti Wolves wọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n fọrùn rọ̀ ìyẹn sọ́wọ́ ikọ̀ ti Newcastle United, àmì ayò 2 ìyẹn sẹ́yọ kan ló bá dé. Lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀, lóní skẹ́skẹ́rìbó nìyẹn. Ó yá, ní dé La Liga eléyìí tó wáyé lánàá, ikọ̀ ti Celta Vigo wọ́n na ikọ̀ ti rí Valladolid, àmì ayò 3 ìyẹn sẹ́yọ kan nìyẹn. Ó yá, ikọ̀ ti Girona, àwọn gan ṣe bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbà á lọ́wọ́ ikọ̀ ti Barca, wọ́n nà wọ́n gangan nìyẹn. Ikọ̀ ti Barca jáwé olúborí, àmì ayò 4 ìyẹn sẹ́yọ kan nìyẹn. Ó yá, Las Palmas, Athletic Club jọ ẹnu omi àgò, àwọn jáwé olúborí nìyẹn, àmì ayò 3-2. Ó yá, Atletico Madrid wọ́n ní ikọ̀ Valencia, àmì ayò 3 ìyẹn sódò ló bá dé. Ó yá, nùdíje German Bundesliga, Augsburg àti ikọ̀ tí St Pauli gọ́gọ́ nìyẹn. Ṣèkí mọ́tẹ̀yìn, ikọ̀ tí Augsburg jáwé olúborí, àmì ayò 3 ìyẹn sẹ́yọ kan olópadà bàdé. Ikọ̀ tí Mainz wọ́n jẹ́ lọ́wọ́ ikọ̀ tí Werder Bremen, àmì ayò 2 ìyẹn sẹ́yọ kan olópadà bàdé. Nínú Serie A nìyẹn, ìyẹn lórílẹ̀‐èdè ti orílẹ̀‐èdè Ìtàló. Ṣèkí mọ́tẹ̀yìn náà, ikọ̀ tí Atalanta wọ́n mọ̀ jáwé olúborí o tako ikọ̀ tí Fiorentina ń lásìkò nìyẹn. Ikọ̀ tí Atalanta wọ́n jáwé olúborí sà, ìyẹn ta kọjú ikọ̀ ti Fiorentina, àmì ayò 3 ìyẹn gangan ló bá dé, ìyẹn fún ikọ̀ Atalanta. Ó yá, ikọ̀ Torino àti ikọ̀ tí Leeds gangan nìyẹn, òdòdó náà jọ gbá. Ikọ̀ tí Cagliari àti Napoli, Napoli tó dàbí Èkó, àwọn jáwé olúborí nìyẹn pẹ̀lú àmì ayò 4 ìyẹn sódò nìyẹn. Ó yá, ikọ̀ tí Monza àti ikọ̀ tí Inter, àmì ayò kọ̀ọ̀kan náà jọ gbá, ìyẹn wọlé ara wọn nìyẹn. Ó yóò dórílẹ̀‐èdè Faransé nínú ìdíje ti Ligue 1 gangan nìyẹn lórílẹ̀‐èdè Faransé. Ikọ̀ ti Nantes àwọn wà nílé wọn, ikọ̀ ti Reims náà wọn, àmì ayò 2 ìyẹn sẹ́yọ kan ló bá dé. Ó yá, Strasbourg àti Angers, àmì ayò kọ̀ọ̀kan náà jọgbá. Ó yá, ikọ̀ Toulouse àti Le Havre, ikọ̀ Toulouse jáwé olúborí, àmì ayò 2 ìyẹn sódò ló bá dé o. Ó yá, nù díje ti ikọ̀ ti Lens gangan nìyẹn àti ikọ̀ ti Lyon, wọ́n jọ di kúùkù ni o, ìyẹn níwájú àwọn èèyàn wọn, òdo òdo náà jọ gbá. Bó bá di lónìí, ìyẹn lónìí òde, ìyẹn ọjọ́ 16 oṣù kẹsàn-án ọdún 2024, ikọ̀ ti Rayo Vallecano àti Osasuna, ìyẹn di dédé agogo 8 nínú ìdíje ti La Liga. Ó yá, ìdíje ti Serie A nìyẹn, ṣé kí mọ́tẹ̀yìn nìyẹn, ìyẹn lóde tàló. Ikọ̀ ti Parma àti Udinese wọ́n mọ̀ kojú ara wọn, ìyẹn láago 5:30. Ó yá, Lazio àti Hellas Verona, ìyẹn gan fúnra lára ẹ̀, ó di dédé agogo 8 nìyẹn, ó kù ṣẹ́jú 15 lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀, lóní skẹ́skẹ́rẹ́bù nìyẹn. Tó bá wá di lọ́la nínú ìdíje ti UEFA Champions League, ṣé ẹ ti gbàgbé ni? Ọ̀la ló máa gbéra sọ ọ́, ọ̀la òde gangan òun ló máa bẹ̀rẹ̀ ìyẹn lásìkò yìí. Ṣé kí n mọ̀ tẹ̀yìn sá, kí n mọ̀ dẹ̀ ṣe kíni, kí n mọ̀ palantia ìyẹn ní ìgboro ayé. Aago 8 ó kù ṣẹ́jú 15, aago 8 gangan ó kù ṣẹ́jú 15 lọ́la, ó ní ìdíje yìí máa wáyé láàrin ikọ̀ Juventus àti ikọ̀ ti PSV Eindhoven, òun gángan nìyẹn lásìkò yìí. Ṣé kí mọ̀tẹ̀yìnsà, ikọ̀ ti Young Boys àti ikọ̀ ti Aston Villa, aago 8 kù ṣẹ́jú 15 náà nìyẹn. Ó yá, AC Milan àti Liverpool, aago 8 gẹ́gẹ́. Bayern Munich àti Dinamo Zagreb, aago 8 gẹ́gẹ́ ni o. Ó yá, Real Madrid àti VfB Stuttgart, aago 8 náà ni òun nìyẹn náà máa wáyé, ìyẹn gangan nìyẹn. Ó yá, Sporting CP àti ikọ̀ ti Lille, òun náà máa gbéra sọ ní dédé aago 8 nìyẹn lóní skẹ́skẹ́rùbù. Ṣé kí mọ́tàn yìí gangan nìyẹn, bó ṣe máa rí nìyẹn, bó dẹ̀ ṣe máa jẹ́ ngángan lẹ́tígbọ̀n yẹn, ìyẹn lọ́wọ́ tó tòní, ìyẹn lásìkò yìí gangan nìyẹn. Ókè náà, ó lọ fà falafala. Ẹ jẹ́ ń padà sọ́dọ̀ ọ̀gbẹ́ni Michael Adédàmọ́lá kásáré jọ pẹ̀kẹ́lò àwọn ìdíje tí ó wáyé, ṣùgbọ́n a sì máa sọ̀rọ̀ ìyẹn lórí ọ̀rọ̀ tó ní ṣe Pẹ̀lú ìfìdírẹmi ikọ̀ ti Liverpool ìyẹn sọ́wọ́ ikọ̀ ti Nottingham Forest. Ó yá, kí ló fà á? Ta ló fà á? Kí ló ṣẹlẹ̀ gangan tí ìdíje yẹn fi ṣe bẹ́ẹ̀ tó fi rí bẹ́ẹ̀ gangan nìyẹn, kó tó di pàpàdà lọ sí inú ìdíje ti UEFA Champions League lóní mọ̀sẹ̀mọ̀sẹ̀, lóní skẹ́skẹ́rẹ́bù nìyẹn? Ọ̀gbẹ́ni Michael, ẹ jẹ́ n padà sí ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Michael Adédàmọ́lá. Tí a bá ní ká wo ìdíje, inú mi dùn pé ìdíje ikọ̀ ti Liverpool tán fi kojú ikọ̀ ti Nottingham Forest. Kí lẹ̀yin rò pé ó ṣe àkùdé fún ikọ̀ ti Liverpool tí wọ́n fìdí rẹmi?
Ẹ ṣe rí, nǹkan tó wà níbẹ̀ ni wípé lákọ̀ọ́kọ́ náà, ká kọ́kọ́ gbà pé kò sí ikọ̀ tó kéré ní orílẹ̀-èdè England nínú ìdíje English Premier League. So kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀, kò sí ikọ̀ tí ò lè na ẹnìkan. Man City tó ń dábí ẹnu tó ń rọ̀ bí òwe, kò sí bó ṣe fẹ́ ṣe, kò lè gbọ́n beating lọ. 2003, 2004 l'unbeaten ti wà last ní EPL tí Arsenal fi gba ife pẹ̀lú unbeaten.
nínú ìdíje ti ilẹ̀ Gẹ̀ẹ́sì
Látìgbà yẹn kò sí, kò dẹ̀ lè sí, torí kò sí ikọ̀ tó wá ṣeré.
Ó túmọ̀ sí pé kò sí àgbàǹgbò ọ̀kẹ́rẹ́.
Kò ságbàǹgbò ọ̀kẹ́rẹ́, kò sí ikọ̀ tán lè nà.
Àparò kan ò sì ga jù kan lọ.
Àfihàn tó bá gorí ebè, ní tó wá gorí ebè yẹn ni àwọn agbábọ́ọ̀lù tó ní àti bọ́n ṣe fẹ́ ṣiṣẹ́ sí òun lórí ebè tí wọ́n gùn. Ṣùgbọ́n ní ìdíje English Premier League, kò sí ikọ̀ tí wọ́n lè fìyà jẹ. Gbogbo ikọ̀ làǹfààní àdúgbò. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ikọ̀ làǹfààní àdúgbò.
Gbogbo ikọ̀ làǹfààní àdúgbò.
Ọ̀dà.
Ẹni tó bá wá fàǹfààní ńlẹ̀ tó ṣe give away ló mọ̀.
Ló mọ̀. Ọ̀dà, ẹ kó tó di pé a máa lọ lé ẹjẹ́ asáré wo ìdíje ti Champions League yóò gbéra sọ tó bá ti di lọ́la lágbára lọ́wọ́ Ọlọ́run Ọba, gẹ́gẹ́ bí àjọ tó ń mójútó ìdíje bí wọ́n ṣe fi léde.
Wọ́n ṣe lálẹ́.
Wọ́n dẹ̀ ti dẹ wọ́n síra wọn lórí pápá.
Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ ká jọ wo ikọ̀ ti AC Milan àti ikọ̀ ti Liverpool.
Mo ti sọ náà níbi ọ̀sẹ̀ 3 sẹ́yìn nígbà tí draw yẹn jáde wípé àti ìdíje àkọ́kọ́ ní Champions League yóò ti mọ̀ dùn mọ́yàn, torí a máa rí àwọn ìdíje kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀ tá a máa rí wò. Irú ẹ̀ ní tó máa wáyé ní ọ̀la ẹ̀. AC Milan Liverpool ó wà ń bẹ̀, Real Madrid Stuttgart ó wà ń bẹ̀, Juventus PSV ó wà ń bẹ̀, Young Boys Aston Villa ó wà ń bẹ̀.
Ó wà ń bẹ̀. Ó wà ń bẹ̀.
So àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ṣùgbọ́n fún AC Milan Liverpool, Liverpool ń lọ sí San Siro ni láti lọ ká ikọ̀ AC Milan mọ́lé.
Ikọ̀ AC Milan Mọ́lé.
AC Milan lọ́wọ́ tá a dẹ̀ wà ẹ̀, wọ́n mú kékeré, wọ́n mú ní kékeré. Níwòye tèmi, bí mo ṣe fojú wo ìdíje yẹn, ìdíje tó máa gbóná ni, ṣùgbọ́n wọ́n á jọ dìkúkù ni.
Lódòdó.
Bẹ́ẹ̀ ni.
Níwòye tí wọ́n ó jọ dìkúkù.
Níwòye tèmi, Wọ́n á jọ dìkúkù ni.
Ẹ̀yin ò lè sọ pé ikọ̀ Liverpool ó jáwé olúborí àbí ikọ̀ tí AC Milan náà máa.
Liverpool àti jáwé olúborí wọn ní San Siro ó máa ní agbára. Tí Liverpool bá jáwé olúborí, slim chance ni, bóyá bí àmì ayò 1-0.
PSV àti ikọ̀ Juventus ńkọ́?
PSV Juventus, kò sí ikọ̀ tó kéré.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò sí ikọ̀ tó kéré, kò dẹ̀ sí ikọ̀ tí wọ́n lè nà. Ìdíje Champions League ni. Lẹ́yìn Madrid ta lè sọ wípé ó jẹ́ favourite Champions League.
Ìdíje Champions League ó ti fẹ́ doyè lé.
Ó ti doyè lé Real Madrid.
Ó ti doyè lé ikọ̀ ti Real Madrid.
Bẹ́ẹ̀ni. So lẹ́yìn Real Madrid tó jẹ́ favourite nínú ìdíje UEFA Champions League, kò sí ikọ̀ tán lè nà, kò sí ikọ̀ tán lè fìyà jẹ, torí gbogbo ikọ̀ ló wá. Ikọ̀ tó ṣiṣẹ́ débi pé ó qualify fún Champions League
láti ẹkùn tiẹ̀.
Kò wá lè dé Champions League yẹn kó wá wá wòran bẹ́ẹ̀.
Ọ̀dà.
Wọn lè wá wòran, iṣẹ́ ni gbogbo wọn wá ṣe.
Iṣẹ́ náà wá ṣe. Ó dẹ̀ já tẹ̀síwájú ká máa lọlé. Okay now, òun níyẹn, ẹ ṣe ọlọ́bẹ̀, ẹ ṣe o. Ó yá, gbogbo ẹ̀yin tẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ bá wa jẹ́ ẹ̀kú àìbínú, ilé ti yá gangan nìyẹn. Ìyẹn lásìkò yìí, Joshua ọmọ Agboola, ilé ti yá. Ẹ ṣeun gangan ní sà, ẹ ṣeun gangan ní màá, ẹ̀yin gangan lè jìkà fún ikọ̀ Ayọ̀jẹ́ Media tí ẹ ṣe bẹ́ẹ̀ tó jẹ́ pé aṣọ òfin yẹ̀ lọ́rùn wa. Àdúpẹ́ lọ́wọ́ yín gan ní sà, àdúpẹ́ lọ́wọ́ yín mà. Thank you so much. Ẹ̀yin olólùfẹ́ eré ìdárayá, ǹjẹ́ lórúkọ olóòtú àti olùdásílẹ̀ ìkànnì Ayọ̀jẹ́ Media, amójú ẹ̀rọ Sọlédayọ̀ Falẹ̀gàn, thank you sir, God bless you. Ǹjẹ́ lórúkọ tó jẹ́ ká ẹ máa gbọ́ mi, tó dẹ̀ jẹ́ ká ẹ máa wò mí, Adéyẹmí, Mr Adéyẹmí nìyẹn sá, oníjòṣù ọmọ Agboola, ó yá máa jẹun lọ, kò sáàwẹ̀ lóní skẹ́skẹ́rìbù nìyẹn. Ǹjẹ́ lórúkọ tó jẹ́ alámòjútó ètò tó ń jáde níkànnì yìí, òkè náà omidan Abiodun Janet, God bless you ma, you are wonderful. Ǹjẹ́ lórúkọ ẹni tó jólú yòókù wa, ìyẹn mọ́níjà tí ó kì í jà, Mr. Ọdẹ́dọ̀kun Isaiah, bàbá kẹ́pẹ́ o, God bless you sir. Àti lórúkọ gbogbo ikọ̀ eléyìí tó ṣe bẹ́ẹ̀ tá a jọ wà ní ìkànnì Ayọ̀jẹ́ Media, ẹ ṣeun gan ni sir, God bless you. Ẹ kú àdúró tì, ẹ kú kó lè dáa, yóò dáa fún wa lágbára Ọlọ́run, yóò yẹ wá kò dẹ̀ ní yẹ lẹ̀. Ó yá, ọ̀gbẹ́ni Michael, ẹ bá ń dágbére fáwọn aráalé kó tún dọjọ́ Wednesday ká tó tó lórí ọ̀fẹ́ láti pàdé lórí ètò eré ìdárayá nìkan ní Ayọ̀jẹ́ Media.
Mo kí gbogbo wa fún ìfẹ́ tẹ́ ní sí ètò eré ìdárayá níkànnì ti Ayọ̀jẹ́ Media. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá ò ní di, Ọlọ́run sì nípa náà dátẹ̀mí gbogbo wa o.
Àmín. Joshua Magboola òun lórúkọ tèmi ń jẹ́. Òyà Mr Sẹ́wọ̀n kan sí Mr Sakamaje, òyà Mr Bokolova, ọmọ líle fúnra MC Surprise eléyìí tí ò pé méjì. Ó tó dọjọ́ Wednesday ká tún tó jọ pàdé. Kó tó dìgbà yẹn ná, mo lẹ́yìn ò ní kú, mo lẹ́mìí náà ò dẹ̀ ní kú. Ṣé kí mọ́tẹ̀yìn sà lágbára lọ́wọ́ Ọlọ́run, a ó jọ fà ìkú, a ó jọ fi dẹ́gbẹ̀rà ni. Mo kí ń gan ni sà, mo kí ń gan ni mà, wípé ó dàbọ̀.